Ah, díẹ̀ díẹ̀, ta ló tì yàn?
Súnmọ́ wọn.
Jẹjọ.
Ẹ dúró báyìí.
Oya, oya. Mídíà, ẹjọ́, ẹtún sẹ́yìn dáadáa kọ́ lè ráyè.
Ẹyẹ ẹ̀sùn sẹ́yìn.
Ẹtún sẹ́yìn dáadáa kọ́ lè ráyè.
Ọ̀rá ó tẹ̀ ìwọ ẹyọ kan lọ́ọ́ tiẹ̀ ni.
Ẹtún sẹ́yìn dáadáa kọ́ lè ráyè. Ẹ máa ń ṣe bí ẹni tí ò ń gbọ́ Yorùbá. Ẹ sún síbi tó wà òkè. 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 Ẹ sún síbi tó wà òkè.
À ń kí ìwọlé ọba ní. À ń kí ìwọlé ọba ní.
À ń kí ìwọlé ọba ní.
Alhaji wa Dr. Saheed Òṣùpá.
Saheed Òṣùpá.
Bẹ́ẹ̀ni.
I just want to say thank you to all music lovers. Aṣojú àgbàjẹ lọ́la tí wọ́n ti tún sẹ́yìn o. I just want to say thank you to all music lovers. Aṣojú àgbàjẹ lọ́la tí wọ́n ti tún sẹ́yìn o. Òṣùpá mi Sáyìdì.
À ń kí ìwọlé
Ẹsẹ̀ lọ́kọ̀ọ́ ọmọ tàyí mi tí kiri. Akóredé mo kí o. I just want to say thank you to all music lovers. Aṣojú àgbàjẹ lọ́la tí wọ́n sì tún ṣe tiẹ̀ dá. Àsìkò owó kò lọ bàbá mi ló wọlé.
Bẹ́ẹ̀ni, lásìkò àti. À ń kí ìwọlé ọba ní. Àti ọ̀rẹ́ ọmọ láti ìpìlẹ̀. Alhaji wa Abdul Wasin. Pasuma. Alabi Pasuma ọ̀gá ńlá Fújì. Ẹ̀ à ń kí ọ̀gá ńlá Fújì, a sì ń kí ọ̀gá ẹni bákan náà. À ń kí ìwọlé wọn pé kí wọ́n máa bọ̀.
À ń kí wọlé Alhaji Abdul Wasin.
Ẹ wá kí àwọn àfáà.
Pasuma. Ẹ máa bọ̀ wá kí àwọn àfáà. Bàbá wa àfáà lámbẹ́kẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alhaji wa Saheed Òṣùpá.
Àti bàbá
Ọba ẹni ẹni náà wà mẹ́ ọ̀yà máa bọ̀.
Alhaji wa Abdul Wasin Alabi Pasuma.
Alabi Pasuma.
Ọ̀gá ńlá Fújì. À ń kí ìwọlé wọn bákan náà. À ń kí ìwọlé wọn lẹ́ẹ̀kan náà. Ọ̀rẹ́ méjì, ọ̀rẹ́ àti ìpìlẹ̀. Ọba tó ní ẹbá débi tẹ ẹbá dé yìí, Ọlọ́run jẹ ẹbá dé tó gbó.
Ẹgbẹ́ kò torí tọ́lọ́ àkáǹtì tá à ń ṣe wà láwọn bàbá wa àlùfáà ńlá sí ọ̀tọ̀ ní o. Wọ́n ti wà lórí alájà àbárí ti dé.
SS.
Ẹni bá ti àtúwọ̀ bíbà yìí, ẹ má ṣe sí àkáǹtì first one yẹn o.
Láti ìlú
Owó bàbá wa àlùfáà ńlá, ẹ má ṣe sí first one account, ẹ má ṣe sí ẹ̀. Ó yá yá yá, Akíwọlé Alhaji wa Saheed Òṣùpá.
Àti ìwọlé bàbá wa Alhaji Abdul Wasin Alabi Pasuma.
Alabi Pasuma.
Alhaji wa Ahmed SS láti ìlú Ìlọrin, à ń kí àwọn náà.
Alhaji wa Ahmed
SS láti ìlú Ìlọrin.
Akíwé Alhaji wa Ahmed.
Alhaji wa Ahmad SS ìmùlẹ̀ ọba orin, akínyìn o.
Láti ìlú Ìlọrin.
Láti ìlú Ìlọrin.
Náà.
Highlander, Highlander, ọmọ àfáà ni ẹ wá káwọn áfíríkà bàbá wa. Ẹ ọmọ sanwó àfáà dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àlùbáríkà.
Ọláàfáà náà ni wọ́n jẹ, wọ́n jọ Quran.
Àlàbí ọjọ́ yẹn máa rè ó Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn lọ́wọ́.
Bàbá wa ọkọ ni wọ́n wọlé dé yìí.
Ẹ máa wọ̀ bẹ́yẹn.
Alhaji Dr. Saheed Òṣùpá.
I just want to say thank you to all music lovers.
Alhaji Saheed Òṣùpá. Wọ́n kí bàbá wa Alfẹ́lá, wọ́n kí bàbá wa Imam Barisa.
Ìmọ̀ọ́mù àtàràgbá 10,000 naira.
Wọ́n kí Ìsọ̀rọ̀ wọ́n kí bàbá wa Àfà. Alhaji Dr.
Saheed Òṣùpá, à ń kí wọlé yín, à ń kí wọlé yín.